Yìnyín kẹ́ni ó lè sì mí bẹ́ẹ̀ náà ló dífá fún gómìnà ìpínlẹ̀ Èkó tí wọ́n ń ṣe bẹbẹ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ tá à ń sọ tá a dákẹ́ tá a mẹ́nu kó ń bẹ́ẹ̀ náà ni. Ẹja yìn wọ́n, ẹja yìn wọ́n fáwọn ìgbésẹ̀ táwọn náà ń gbé, ìgbésẹ̀ akínni. Ẹja yìn wọ́n torí wípé òwe Yorùbá náà ló sọ pé ìlẹ̀kẹ̀ mọ̀jà lé mọ̀jà síbi mọ̀jà síta, ibì kan náà ni ó já sí, torí wípé ọ̀rọ̀ tá à ń sọ tá a dákẹ́ yìí yóò padà ṣẹ náà ni, yóò padà ṣẹ náà ni. Tó ẹ̀yin èèyàn wọn wá gbọ́ ọ̀, update lélẹ́yìí torí pé ó ti ń jà rìnrìn nígboro báyìí. Mọ̀ pé lórí ìkànnì iSyn TV ìbílẹ̀ tí kọ́kọ́ máa ń gbọ́ bó ṣe ń jà rìnrìn nígboro sí, bó ti ń lọ tí wọ́n ń pariwo ẹ̀ tán ń lọ rere ẹ̀ tán ń lọ gbọmọgbọmọ ẹ̀. Ẹ ti mọ̀ pé lórí ìkànnì iSyn TV yìí òun náà lẹ́ẹ̀ ti kọ́kọ́ gbọ́ kó tó di pé ń gbọ́ níbòmíì. Ẹ wá máa gbọ́ kí ló tó wá ṣẹlẹ̀ gan o. Àwọn ọmọ Yíbò ni wọ́n tún ti ń lọgun, wọ́n pọn, wọ́n ti gbọmọgbọmọ ẹ̀ káàkiri lórí ọ̀rọ̀ tí Babájídé Sanwó-Olú sọ, lórí ọ̀rọ̀ tí ó kan ilẹ̀ Yorùbá lápapọ̀, tó kan orílẹ̀-èdè Yorùbá, ọ̀rọ̀ tó kan orílẹ̀-èdè Yorùbá lápapọ̀. Àwọn Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní àkínbánirìn káfa ní tan ya. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àkínbánirìn káfa ní tan ya. Bẹ́ẹ̀ ni. Ẹ sáré gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ náà ká tó máa yànnà náà. Ẹ gbọ́ o, ọ̀rọ̀ pọ̀ o. Ẹ já kọ́kọ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ náà o.
Disallow the Igbos, Lagos sense. The Lagos State has been doing everything to disallow the Igbos, Lagos sense of ownership. Just recently, they are placing a policy that Yoruba will be the signature of every property usage. Look at the train, the red train. They are saying that the language that will be spoken inside the train will be Yoruba. Now, they want to make even the secondary schools that Yoruba have to be made compulsory and it has to be official. Quickly, is this not another Igbo must go agenda?
And that's an Igbo must go agenda. Not only
Ẹ máa gbọ́ o.
They only needed Yoruba here. And that is going to lead them to groundbreaking failure. Because the so-called people that are trying to ethnicize or to Yorubanize Lagos State, they don't have any stake, they don't have any property, they don't have say anyway economically. What they have here is culture and tradition, Oro, masquerade, and so on. They can succeed on infiltrating this kind of ethnic injury on Lagos State, manipulating other nationalities that are building Lagos State, and it is going to lead to poor Lagos State very soon.
Adéríbigbé Adéjùwọ̀n, ẹ ṣé.
Soon as, okay, if anybody says we should be speaking Yoruba in the train, do you think it will work? Don't you know that is a sense of is a psychopath in another level?
If you want to pay your ticket, you have to speak Yoruba. If you want to buy If you get to a bus stop, they'll tell you Agege wow.
Yeah, that is rubbish.
So if you don't understand, that's your cup of tea.
Okay, yeah, that is my fundamental right. Is if I want to pay, I'll say take your money, and it doesn't cost me anything.
You have to speak Yoruba.
Wait, wait, let me tell you. Prospective customers or passenger will have to pay his money. Lagos states, Nigerian states, all the federatives that make up Nigeria, I mean all those states, our official language is English. And anybody that forces you to speak his language, if you ask me, I will tell you that such a person is suffering from ethnic tribal sycophancy.
Are you saying Lagos State now is under a tribalist?
Or is under an acute tribalist like Sanwo-Olu, and the person in charge was still the so-called, how do I put Tinubu now?
Sanwo-Olu.
Tinubu is having Igbophobia as a sickness, And it is coupled with all manner of senilities or dotage is going through now.
Ṣé ń gbọ́ o?
Senility, old age, is coupled with Igbo sickness, that is Igbophobia. Anytime you mention Igbo, Tinubu will be fidgeting.
But don't forget, they said that Tinubu was the first person to appoint a non-indigene into his cabinet. When he appointed, I can't recall the guy's name.
Listen and listen good.
Akabueze or whatever.
Yeah, Akabueze worked for a very long time here. But I'm telling you that it doesn't matter. What matters is of the present. Bible said, forget the things of the old. Let us face the reality now. And don't promise what we will do tomorrow. Do it today. That is Bible for the word of God. Tinubu could have appointed, what is the name of this my guy? Desmond Elliott. Tinubu could Appoint Joe Igbokwe. Many of them, not only Akabueze, many of them at the axis of Agboji, Apapa, Festac, where you have chiefly Igbos. They hold many positions in Lagos State. And let me tell you, it was based on what? Democratic process. Because those positions, they did not force themselves on those positions. It was the good work, their personalities, their charismatic leadership that made them fit into that position. They were at least appointed or elected by people. It is by the people's choice, it's not by Tinubu's choice. So what I'm trying to say is that whatever accusation or appraisal, I don't know what I understand, they should give on to him that Tinubu did this, did that. What matters now is what Tinubu should be done for the Nigerian nation to be great. Currently, he has failed. He's a bundle of failure. It doesn't matter what he did in the past. Appointing this or that in the past, he was not the only person. That was the time when Fashola was the Attorney General of the Federation. His lawyer, sorry, personal lawyer, a legal advisor. That was the time when Yemi Osinbajo was the Attorney General of Lagos State. There was a time one lady was too. I don't know what I said. When Akerele Bokuno was a deputy to Tinubu, I think she did many things from her own, in the Oyo State. It's only Lagos. And when you talk about Lagos, you're talking about that Bourdillon because he has failed woefully recently. Okay, a bigot could not get nothing. The only thing he would be receiving is what? Individualistic packages and gifts that he deserves.
Mr. Rab, what do you think is the fate of the Igbos now? Because this agenda seems to be intensified.
On Igbos, If he testifying on daily basis,
Yes. What's their fate in Lagos
to attack the Igbos. My own fate in Lagos is well defined. A Roman Empire we are talking about was not built in
Ẹ ṣé, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ ìsọkúsọ tọmọ Ìgbò yẹn ń sọ dáadáa náà ni. Torí ẹ̀ mo ṣe ní kìíní, torí ìkan tó tún gbé rán ó ti ń jà rìnrìn báyìí lórí ayélujára báyìí káàkiri gbogbo platform àwọn ọmọ Ìgbò, torí mo sọ fún yín pé mo láwọn tí àwọn náà tẹ́ pé iṣẹ́ tó ń ṣe lórí platform wọn nìyẹn, pé Sanwó-Olú ṣe lè sọ wípé kán máa sọ Yorùbá ní Lagos State, débi wípé wọ́n bá débi wípé ẹ rí i pé ọ̀rọ̀ tí wọ́n ń ṣẹ̀ṣẹ̀ ń jà rìnrìn kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ o. Àwa tá a bá current dáadáa, a ti gbé kinní ìwárí láti bíi 2023 ni wọ́n ti ní ọ̀rọ̀ yìí ti ń jàbọ̀ rìnrìn. Ṣùgbọ́n of recent yìí, pé torí pé identity and then torí àwọn ìyá àgbàlagbà, wọ́n ní kọ́ máa fi Yorùbá ṣe àwọn nǹkan tó bá fẹ́ ṣe nínú BRT to show that this is a Yorùbá land. Òun làwọn ọmọ Yíbò bá tún gbà bí ẹni gbàgbọ́ ọtí o, lọ́gbà bí ẹni gbàgbọ́ ọtí o. Ṣé lọ́dọ̀ tiwọn gbogbo nǹkan tí wọ́n ń ṣe ní kiri, mo ṣe ní kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ dáadáa. Update lélẹ̀, kì í ṣe pa wá, kì í ṣe pé mo wá fún show, update ni. Gbogbo nǹkan táwọn ń ṣe ń bí sí wọ́n lè ṣe, ọmọ Yorùbá lè ṣe lọ́dọ̀ tiwọn. Mo ti sọ rí, èèyàn mi kan ra ilẹ̀ sí ọ̀dọ̀ wọn, wọn ò jẹ́ kó rí ilẹ̀ despite kò tún fẹ́ ọmọ ibẹ̀, kò rí ilẹ̀ yẹn lòdò ní olónìí. Ó kọ́lé síbẹ̀, kò dẹ̀ rí ilé yẹn gbé. Ẹ lọ most of the town, ẹ lọ Abẹ́òkúta, ẹ bá Ìgbò tó kọ́lé. Ẹ lọ sí Yewa, ẹ bá wọn bẹ̀. Ẹ lọ Ọ̀ṣun, ẹ bá wọn bẹ̀. Ẹ lọ sí Ìbàdàn, wọ́n pọ̀ Ìbàdàn, wọ́n pọ̀ Bódìjà bí táwọn ọmọ Ìgbò ra ilẹ̀ tán kọ́lé. Èèyàn tó bá fẹ́ járọ̀ ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ lọ ralẹ̀ sí Anambra tàbí Imo tàbí ẹni kinní kan, kẹ́ wá wo nǹkan tí ó ṣẹlẹ̀. A dẹ̀ ń pariwo wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà. Mo ti sọ lórí àwọn ètò tá a gbé wá búkọ̀ ilé update ní kí ṣe pa wá ṣètò update lélẹ̀. Mo ti sọ lórí àwọn ètò tá a ti ṣe rí pé Yorùbá jẹ́ ẹ̀yà tó kó òyàn mọ́ra jù. Àwa la kó òyàn mọ́ra jù, ó náà ni wọ́n ṣe ń fọ̀bọ́ lọ̀ wá, torí pé a kó òyàn mọ́ra náà ṣe ń fọ̀bọ́ lọ̀ wá. Ní ìsìn ni gómìnà tó wá ọ̀rọ̀ yẹn, Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó wá raise ọ̀rọ̀ yẹn pé sẹ́ àníṣe it is time now that most of the Lagos State property should be managed by Yoruba. That's number one. Abi all the Lagos State property should be managed by Yoruba. That's number one. Number two ni wípé Most of Lagos State structures should be written on it. The information either in offices, even in offices, even in the, it is now compulsory now in all our secondary school and primary school. You must speak Yoruba by fire by force. Ìdí ni wípé wọ́n discover pé àṣà Yorùbá àti èdè Yorùbá ti fẹ́ máa parun. Ìgbà tó move motion yẹn bíi 4 years ago, wọ́n tún sọ débi wípé kí wọ́n máa wọ kan dedicate kí wọ́n máa wọ aṣọ Yorùbá ní àwọn ọjọ́ kọ̀ọ̀kan ní ọ́fíìsì ní Lagos. Ẹ̀yin tẹ́ bá current, ẹ̀ mọ̀ nǹkan tí mò ń sọ yìí. Eléyìí ń sọ̀rọ̀ pé bóyá o jẹ́ Igbo àbó jẹ́ kinní kan. Once you are in Yorùbá land, you must do it. Ní ìgbà tí Arẹ́gbẹ́ṣọlá náà wà lórí oyè, ẹ rántí, ẹ̀yin tẹ́ bá current dáadáa, ẹ máa já mi, wọ́n change uniform school sí àwọn aṣọ kan gbà yẹn. Ṣe é rántí wípé kí culture wa kó má bàa parẹ́? Ṣùgbọ́n ìlọ́nà ìgbìn ló question rẹ̀ pé no, they should have make it once in a week, maybe on Wednesday or on Friday, instead of changing the whole uniform to àdìrẹ nígbà yẹn or Kampala. So now Lagos State also, they did the same thing. Now wọ́n wá ń tẹ̀ láti reinforce ẹ̀ ń sìn pé let us make sure that all our property, both the transport system, the property of Lagos State, even the ministries, the pastor, what do you call them, they should be speaking Yoruba as official language. Ìyẹn làwọn Yíbò bá yarí sí o. Wọ́n ní wọ́n fẹ́ marginalize àwọn Lagos State ni, because àwọn jọ ní Lagos State ni. Ó ní mo ṣe pa òwe yẹn lẹ́ẹ̀kan pé àyè gbèkùlù ọ̀dàn, ó fẹ́ nípọn láyà bí ìrá olówó jẹun yó tó ń wákú kiri. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn ọmọ yín náà ṣe jẹ́, torí tí ò bá rí bẹ́ẹ̀, ìràwọ̀ ẹ ṣe é, ẹ ṣe ìràwọ̀ gbogbo Yorùbá, tí ò bá rí bẹ́ẹ̀ ni ọmọ Ìgbò kan ò ní come online kó wá mọ̀ sọ wípé wọ́n fẹ́ marginalize àwọn Lagos State. Ṣé ilẹ̀ bàbá wọn ní Lagos State ni? Ṣé ilẹ̀ bàbá wọn ní Lagos State? Wọ́n ní ẹ ẹ ẹ ẹ ẹ kí ló kọ Trevor àbí Trevor àbí kí ló kọ ilé tó contest nígbà yẹn l'under Labour? I'm not in support of APC. Yorùbá Nation lèmi wà after. Adéríbigbé, ẹ ṣé o, ẹ ṣé Adéríbigbé Adéjùwọ̀n. I'm after the success of Yorùbá Nation. I'm not a APC apologist, God forbid. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni wípé àwọn kinní yìí náà mọ òótọ́. Ẹ rántí wípé láìpẹ́, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ rántí pé láìpẹ́ àti mo gbé ìròyìn kan wá tí gbogbo àwọn governors ilẹ̀ Yorùbá tí wọ́n sọ pé wọ́n adopt iṣẹ́ wa fúnlẹ̀ wa. Ẹ rántí? Now orin yẹn nìsín, wọ́n ti enforce ẹ̀ pé kọ́ máa kọ́ láwọn schools wa. Àwọn Ìgbò tó dé, wọ́n ń pariwo pé wọ́n ṣe lè máa enforce Yorùbá anthem láwọn lórí ẹ̀dọ́ sórí àwọn kinní ìpèsà. Ok, ṣé orin Ìgbò wa ni káwa máa kọ ní school tiwa ni, àbí ní ká máa kọ lọ́fíìsì tiwa o? Ẹ rántí ìgbà tá a mú ròyìn yẹn wá tí gbogbo South West governor tó sọ pé sẹ́ orin yẹn làwọn fẹ́ kọ́ máa kọ láwọn schools wa gbogbo àti ọ́fíìsì wa gbogbo, iṣẹ́ wà fún ilẹ̀ wa. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ hijack Yorùbá Nation yẹn náà ni, ṣùgbọ́n nǹkan tá à ń sọ náà ni wípé ibi afẹ́ gbòbì sí òbí ń wù ń bẹ́ẹ̀, àwọn náà mọ òótọ́. So gbogbo nǹkan táwa lè fi ṣe campaign, ó yá, eléyìí o, tọ̀hún o, kíní o, tọ̀hún o, àwọn náà sáré, wọ́n sáré ṣe kíni, wọ́n sáré hijack ẹ̀. A dẹ̀ lè blame wọn, ṣùgbọ́n nǹkan tá à ń sọ náà ni pé let there be consciousness, let there be awareness, let our people realize that this is a Yoruba land. Lagos is not a no man's land. Ọmọ yìí náà kan ò lè wá nítorí pé a ti gbà láyè kó ọmọ tòkìrìkà pẹ̀lú fake product tó ń tà. Wọ́n á ta fake fún yín. Ẹ mọ̀gbà tó ṣòdì ń jẹ́ Òṣòdì ni. Tẹ́ ẹ bá ra bàtà, ẹ̀yin tẹ́ ẹ bá ti ṣe tó bá ti ṣẹlẹ̀ sí yín rí, ẹ já mi, ẹ fi sí comment section. Tẹ́ ẹ bá ra bàtà lọ́wọ́ ọmọ Yíbò lóṣòdì kó tó di pé wọ́n wó Òṣòdì láyé ìgbà yẹn, bàtà bóyá bàtà ₦1,000, wọ́n á ní kẹ́ ẹ fi píìnì ₦5,000 sí. Ẹ tí kò tí ì ṣẹlẹ̀ sí yín rí. Wọ́n á ta aṣọ fún yín, wọ́n á fi píìnì mu. Ìgbà tẹ́ ẹ bá délé, tẹ́ ẹ bá tu wò báyìí, lẹ́ẹ̀ discover wípé ẹ píìnì náà fi máa sọ yẹn, wọn ò ran àwọn ọmọ ìran kíran. Mi ò wá láti wá sípè lónìí. Update lélẹ̀, kì í ṣe show lábẹ́ fi ṣe, ṣùgbọ́n ọ̀rọ̀ kí ń débi ọ̀rọ̀ ká mọ̀ sọ ọ́. Mi ò lè dé ní ìsìn kí n lọ Anambra or Enugu or ṣé ẹ ẹ ẹ Ẹ̀bọ̀ yìí nísìnyí, kí wàá máa lọ sọ pé ẹ wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, ṣé wọn ò ní kọ́kọ́ gbá etí mi ná? Ṣáà jọra wa ni. Nàìjíríà ló dà wá pọ̀. We don't have the same culture. Bá a ṣe ń ṣe oúnjẹ wa yàtọ̀ sí tiwọn, bá a ṣe ń jẹun ó yàtọ̀ sí tiwọn, bá a ṣe ń jí bàbá tiwa ó yàtọ̀ sí tiwọn. Àwọn fìpá jí bàbá tiwọn ni, àwa máa jí bàbá tiwa, á kúnlẹ̀. Bó bá jóbìnrin, ó kúnlẹ̀ ni, bó o dọ́kùnrin, ó dọ̀bálẹ̀ ni. Àwa ń kíyàn, wọ́n ṣe máa ń sọ pé Yorùbá lè kíyàn kú. Yorùbá, àṣà tiwa ni, torí ọ̀wọ̀ ọ̀wọ̀ wà lára tiwa lọ́sẹ̀ pé àlọ́mọ aládé. Àwa la ní àṣà, àwa la ní èdè, àwa la ní everything. Culture tiwa ni. Yẹ́n ṣe àwọn tọmọ jí, tọmọ fipá jí bàbá wọn. Mo sọ pé mi wá ṣètò update lélẹ̀, update ni, update ni. Ẹ má jẹ́ sọ̀rọ̀ jù, ẹ jẹ́ sáré mú second video wá. Ẹ ṣé o, ẹ ṣé Rufai Monsuru, ẹ ṣé. Ẹ jẹ́ sáré mú second video wá, kẹ́ sáré tún gbọ́ nǹkan tí wọ́n sọ lórí ọ̀rọ̀ àwọn ọmọ Ìgbò yìí náà ni o. Ẹ tún sáré gbọ́ ilé, ẹ tún sáré gbọ́.
Ìjọba Nàìjíríà, lọ settle ọ̀rọ̀ yìí láàrin ara yín. Obìnrin yẹn ti ṣe gbé o.
Ṣé ẹ gbọ́?
Tó bá jẹ́ ẹnikẹ́ni tí wọ́n yẹn poison tó kú náà ni ntọ́ba sọ náà sọ yìí. Pé
Màmá, ẹ ṣé o, you are welcome ma.
Kò ní kí ìjọba wa kó lọ settle case, ọ̀rọ̀ ti parí síbẹ̀. You can see now that we Yorùbás, we are no more safe even in Nigeria. We are no more safe.
Àbí o, ẹ ṣé.
Fúlàní ń ṣe tiwọn, Ìgbò ń ṣe tiwọn, and we are the center of affairs. Àwa la wà center. So there is no solution ju pé bí ìlú yìí ṣe ń lọ yìí kò wà palatable mọ́ fún Yorùbá. No. Tá a bá sọ pọ́rọ̀ economy kò pè wá, tá a bá sọ pọ́rọ̀ security kò pè wá.
Tó pè wá ni.
And the government of the day is not even helping us.
Àbí o.
What we thought, èmi pàápàá jùlọ, what I thought initially was that the man is going there to represent the interest of we Yorubas. And through him, in fact, Yorùbá can do and undo. But unfortunately, ó túbọ̀ worst fún Yorùbá sí ni o.
Àbí o.
Ìyà yẹn túbọ̀ jẹ wá sí ni. So the best thing is for us to demand for our rights by saying enough is enough.
Enough is enough.
Yorùbá ti sọ pé kò sáàní àní ju pé ká máa bá tiwa lọ lókun. Káàdé lajúlẹ̀ tàlùbọ̀ kó wọ̀ mọ́. Gbogbo àwọn ohun ìní wa, Nàìjíríà ti gbà. And I believe one thing. If Yorùbá can cooperate, ẹ wo tó ń ṣe nísìn láwọn abúlé kọ̀ọ̀kan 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 ní north. Àwọn northerners náà ti pariwo pé àníṣe àwọn fẹ́ declare Arewa country. Àwọn Middle Belt sọ tiwọn, South South náà sọ tiwọn. Tipẹ́tipẹ́ làwọn South East ti sọ. Wọ́n can see that the things has totally fall apart.
Bẹ́ẹ̀ni, the center could not hold.
Our things is falling apart now.
Adélóyè Samson, ẹ ṣé.
Tó bá ti wá jẹ́ pé Fúlàní ò ní gbọ́, ẹ jẹ́ káwa náà máa bá tiwa lọ. We can never continue to be subservient to Fulanis. I'm telling you, wọ́n intentionally má jẹ́ kí ìlú yìí work so that they will continue ruling us. And we are
Rufai Monsuru.
Àwọn ọmọ wa lórí wọ́n ṣe ní káàkiri, àìmọye graduate. Ẹ lọ́wọ́ tó ń ṣe kiri ìlú ọ̀kadà máa wá, and the funniest part nípa àwọn kan owó tẹ̀sí ṣe wá kàn mọ́. Lánàá ni mo gbọ́ pé márúwá ti lọ 5 million. I couldn't imagine.
Ṣe é gbọ́?
₦5 million.
Èèyàn tí ò bá jẹun kánú tó lè rà á.
Márúwá tó jẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ Èló là ń rà? Márúwá 200, 300,000. Títí di 2 years ago, 2022, èmi sì bá ara márúwá 600.
Bẹ́ẹ̀ni, àtẹ̀tẹ̀ rà gan 300,000.
Márúwá is now 5 million.
5 million.
Mọ́tò kórópè tó ń lò yẹn, 1.5 ní tẹ́lẹ̀. Kórópè ti wọ 4 million, 5 million sí.
Ṣe é gbọ́ o?
Ìgbà àwọn graduate wa fi gbéra tẹ́lẹ̀, ó tún ti di gold fún wọn sí. Someone was telling me pé ọ̀kadà is now 2.5 million.
Ọ̀kadà o.
Lówó tara àwọn mọ́tò bí gbà kan. This is Nigeria. Kí ló wá kù fún àwọn èèyàn wa?
No more hope. So the best thing is, let us go and give our children, let's go and give them hope.
Bẹ́ẹ̀ni.
Tí Yorùbá bá dá wà lẹ́yìn sẹ́, àní tá a máa jẹ lọ́jọ́ kú wa ti wà.
Ó ti wà. Púpọ̀ à ń sọ.
Ṣé ẹ lè tọ́jú ara yín? Ṣé Yorùbá lè tọ́jú àpọ́yé? Nàìjíríà Port Authority, ṣé ẹ gbàgbé ọlá play lẹ́kọ̀ọ́? Ṣé ẹ gbàgbé báwa la ní?
Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ páwa la ní, wọ́n bí Nàìjíríà ló ní ni.
Nàìjíríà fi pawó nìyẹn. Ṣé bí kára padà kó Nàìjíríà Port Authority ní kó di ti Yorùbá ló ní láti ilẹ̀ wa? Wọ́n gbà fún Yorùbá, fún Nàìjíríà. Á claim nǹkan wa padà náà. Gbogbo àwọn nǹkan ní wa tó wà lákọọ́lẹ̀ nípa wà la ní wọ́n, Western Region ló ní. When we claim that Western Region back, tá a bá wà ní West, ipò kì í ṣe region tó ti dé.
Tá a gborílẹ̀-èdè tiwa.
That country will be free to ask for our own property from Nigeria.
Bẹ́ẹ̀ ni, bàbá.
From the parent country. Ìṣòro ní ká ẹ̀gbọ́n òbí mi kí n má lè béèrè mọ́ tọ́wọ́ mi bá fi kú dà. Táwa sọ pé àlè tọ́jú ara wa. Àgbẹ̀ tí wọ́n pa Nàìjíríà naturally. Ẹnu káwa padà sọ ká jí àgbẹ̀ padà. Láyé ìgbà kan gbàgbà wa kékeré, wọ́n máa ń kọrin yẹn. Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀ wa. Ẹni tó
Òṣìṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá Kò pé o, kò ì pé o.
Wọ́n jẹ́ ká mọ̀ pé ká máa kàwé láìsí pé èèyàn ṣàgbẹ̀. Iṣẹ́ yìí ò tí pè. Ìwé kíkọ́ láìsí ọkọ́
àti àdá kò ì pé o, kò ì pé o.
Iṣẹ́ àgbẹ̀ la fi dolówó ní Western Region. Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ kòkó la fi dolówó. Nígbà petrol dé, everybody lówó petrol kò wọ́n gbàgbé àgbẹ̀.
Ẹ ṣé, màmá ìyá, ẹ ṣé o.
Àwọn àgbẹ̀ gan wọn tiẹ̀ wà relevant gan nígboro. That is where we are going back to.
Ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn náà sọ. Ẹ ti gbọ́ nǹkan tí bàbá sọ, bàbá gbàgede, ẹ gbọ́ nǹkan tó sọ. Torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà èmi á mọ̀ sọ fún àwọn èèyàn kólépọ̀, àwọn èèyàn náà ti máa ń bi mí láwọn ìbéèrè. Ẹgbẹ́ bàbá yẹn náà sọ pé àwọn èèyàn máa ń bí òun léèrè. Àwọn èèyàn ti bí mi lọ́pọ̀lọpọ̀ bú ní ẹ̀ kò yé eyín ni. Tí n bá kà á sílẹ̀, ẹ mọ̀ pé Yorùbá ní resources. We have uranium, we have gold, we have columbite, we have so many natural resources, expensive stone in the world. Gbogbo ẹ̀ ló pé sílẹ̀ Yorùbá. Untapped tó wà lẹ́kìtì lọ́wọ́lọ́wọ́, diamond. Torí páwọn gómìnà wa náà, tá a bá mọ́ gbógun tì wọ́n. Ẹ ṣé, Peter Sunday Sam, ẹ káàbọ̀ o, ẹ ṣé o, mo rí yín. Port Authority yìí, Yorùbá ló ní. Nígbà tá a jẹ One Nigeria ni wọ́n gbà fún One Nigeria. Cocoa House, Wema Bank, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ mọ̀ pé Wema Bank gan pé Oòduà Investment ní Wema Bank, ẹlòmíì ò mọ̀. Rédíò, àwa la kọ́ dá radio station lẹ̀, àwa la kọ́ dá television station lẹ̀, àwa la kọ́ dá stadium lẹ̀. Ṣe ló bá tán? Mo dẹ̀ ń sọ pé ọ̀pọ̀lọpọ̀, so many things mo ti sọ lórí ètò yìí ní last week. Mo ní wọ́n ń ṣe mọ́tò ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, tó pọ̀ ọmọ Yorùbá ló ń ṣe not one of the best best car in the world, five star car in the world. Ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa auto, ẹ mọ̀ nǹkan tí mò ń sọ yìí. Ọmọ Yorùbá ló ń ṣe. Inú Lagos State náà dẹ̀ ti ń ṣe. Wọ́n ṣe mọ́tò náà ní Rẹ́mọ, armor personnel carrier, best, one of the best in Africa, highly sophisticated one, ọmọ Yorùbá ló ń ṣe. Àìmọye àìmọye àwọn resources ọ̀pọ̀lọpọ̀ tó ti mọ bẹ́ẹ̀ àwọn ìbéèrè yẹn. Torí ẹ̀ náà lèmi ṣe máa ń ṣàlàyé lẹ́kọ̀ọ̀kan. A ní resources. Ẹ má jẹ́ káyà já yín, ẹ má jẹ́ rú bá yín. Gbogbo nonsense náà dandan táwọn ọmọ yín náà ń sọ yẹn, orí wọn ò pé ni. Torí ká ní orí wọn pé ni, wọ́n yẹ ká lọ tún ọ̀dọ̀ tiwọn náà ṣe ni. Torí ẹ̀dá tó bá ní làákàyè mọ̀ pé yẹ kó ń lọ tó lu tiẹ̀. Ṣebí the same Nàìjíríà lájọ wa, kí ló dé táwọn ò padà sílé tó wá pọ̀dọ̀ tí wọ́n wà conducive, ká lọ tún Abia, Umuahia, Adamawa, Yola, gbogbo kìnìún? Peter San Peter, Petro Energy, ẹ ṣé o, mo rí yín, ẹ ṣé. Kí ló dé táwọn ò lọ tún ọ̀dọ̀ tí wọ́n ṣe? Àwọn làwọn develop Lagos State. They must be senseless. Tó wá jẹ́ pé ọmọ Amaka yẹn eventually poison àwọn èèyàn tó bá kú, sẹ̀pọ̀n kú gbé náà nìyẹn. Bá ṣe máa settle case yẹn náà ti settle ẹ̀. Ìjọba, ẹ má bínú, àwọn èèyàn ló ń pè wọlé. Nǹkan tá à ń sọ, bá pè ẹjọ́, à ń ṣètò lọ́wọ́. Nǹkan tá à ń sọ ni wípé kí àwọn náà lọ develop ọ̀dọ̀ wọn. Lagos State ti sọ di òfin báyìí, o gbọ́dọ̀ sọ Yorùbá, is compulsory now in Lagos State.
Torí tí wọn ò bá mọ gbégbèsè yìí náà, àwọn ọmọ yìí náà ó sì mọ rò wípé ẹ Lagos na no man's land, no man's land. Òun náà lọmọ yìí náà ó sì wá mọ contest níbí. Mo gbọ́ nínú news ní last week, wọ́n ní bishop àbí priest kan láti Enugu, wọ́n ní kò lè jẹ bishop ní Anambra. Ẹ máa gbọ́ o, Ibo tó Ibo nìyẹn o, àbí Ibo ilẹ̀ Ibo sálẹ̀ Enugu, ilẹ̀ Ibo náà sálẹ̀ Anambra. Anambra máa sọ fún àwọn wípé àwọn yàtọ̀ sí Imo, Imo they are this, Imo they are that. So ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Ibo tó Ibo, kẹ́rí pé àwọn people yìí wọn ò ní làákàyè o. Mo ní wọn lọ́rẹ̀ẹ́ o, wọ́n pọ̀ káàkiri tí mo máa ń sọ fún wọn, mo kú máa ń sọ fún wọn, máa ń sọ kò wọ́n lójú. A máa lé yín kúrò ní ilẹ̀ ní ọlọ́rọ̀ wa ńjọ́ kan náà ni. Nǹkan tẹ́ ẹ̀ lè gbà lẹ́ mọ́ fi ń lọ àwọn èèyàn. Bẹ́ẹ̀ gbalé lọ́wọ́ yín ọ̀ràn, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ gbalé lọ́wọ́ yín ọ̀ràn, bẹ́ẹ̀ bá wọn ṣe business ọ̀ràn. Nǹkan tẹ́ ẹ̀ lè gbà lẹ́ mọ́ fi ń lọ àwọn èèyàn. Nǹkan tẹ́ ẹ̀ lè gbà lẹ́ mọ́ fi ń lọ àwọn èèyàn. Ẹ̀yin dẹ̀ nílẹ̀ ẹ̀ ta fake kú, wọ́n lè ta gbogbo sí fake ilé ayé tí Ibo ò lè ṣe fake. Yorùbá tiẹ̀ sì máa ń fọmọlúàbí ṣe nǹkan wá ní à ọmọlúàbí. Ẹ̀gbọ́n kan tó Yorùbá mọ̀ sọ wá ní ọmọlúàbí gbogbo nǹkan tó bá di ṣó ànípẹ́ parí ẹ̀ ètì ni. Both primary mini bus, inside bus nísìn nítorí bí wọ́n lójú ni pé nínú mọ́tò wọ́n tún compulsory ẹ̀ pé sáwọn ọmọ ọmọ wọ BRT ni sí báwọn làwọn wọ mọ́tò jù. Yorùbá no dey enter kínní, to hell with their kínní. Níbo làwọn wà nígbà táwólọ́wọ̀ tó ń develop Western Region? Ọ̀pọ̀lọpọ̀ tí ò bá mọ ìtàn, ẹ jẹ́ sáré sọ ilé ìka tó parí ètò yìí. Nnamdi Azikiwe ó gbàbọ̀dì fáwólọ́wọ̀. Bẹ́ẹ̀ ni, ó gbàbọ̀dì fáwólọ́wọ̀. In fact, ara ìbínú yẹn ni Awólọ́wọ̀ fi sọ fún wọn nígbà tó fẹ́ tí Biafra ṣẹlẹ̀, torí Nnamdi lọ pàdé àpò pọ̀ mọ́ àwọn ọmọ kí lorúkọ ẹ̀ yìí, àwọn Haúsá, àwọn Fúlàní. Ó ní ò jẹ́ káwólọ́wọ̀ ó wọlé nígbà yẹn lọ́hùn-ún. Irú yẹn náà wà ńlẹ̀. Ẹ já wá pa, ẹ jẹ́ ká ṣe kínní kó lè da. Ìgbà tí Nnamdi kí lorúkọ ẹ̀, Awólọ́wọ̀ sọ pé kóun fẹ́ ṣètò ẹ̀kọ́ ọ̀fẹ́, Nnamdi Azikiwe sọ pé òun ò ṣètò ẹ̀kọ́ ọ̀fẹ́, kí kálukú dán ọlọ́múdọ́mù yẹ́ gbé. Àwọn èèyàn, àwọn business náà ṣe kán fèsì business wọn tí wọ́n ní ká ti ṣe, káwọn ti ṣe governance. Àwọn Haúsá, kí lorúkọ ti bàbá wọn, ó sọ, ó ní táwọn bá ṣètò ẹ̀kọ́ ọ̀fẹ́, kò ní sẹ́ni tí ó mọ̀ ṣe ráńkà dédè fáwọn. Kẹ́lẹ́ mọ̀ pé orí burúkú ti bá àwọn Haúsá ọjọ́ ti pẹ́ àti Fúlàní. Àṣepé o, àṣepé, ẹ má bínú o, ẹ̀yin tẹ́ ti mọ̀ wá pa kí n ṣe pé o, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀ ń ká mi lára ni, torí wọ́n ti ń gbé epo yìí ẹnu gbogbo social media náà tó ti ń sọ ọ́ sí pé why would they say they should be speaking Yorùbá language? Is Lagos a Yorùbá land? Tí ó bá ṣe pé àwọn amúnibúni ẹran bíyẹ tí wọ́n sọ pé Lagos na no mọ̀ kíní kan wọ́n ṣàwọn ẹsẹ̀ jàre, wọ́n ní àṣẹ ọ̀ká àkàlẹ̀ tó ń wí ẹ̀ka rọ̀rọ̀ mọ́, ẹ má bínú. Àwọn amúnibúni, àwọn ló jẹ́ kí wọ́n mọ̀ sọ pé Lagos no be na no man's land, na no man's land. Sanwó-Olú, ẹ̀ka rẹ̀ jàre, eléyìí tẹ́ ṣe, ẹ ṣe yìí dáadáa. Ẹ mọ̀ pé tẹ́ bá ṣe àwọn òtún sọ, torí ẹ bá ṣe tí ò da, kódà ó lè pẹ́ bá tún ṣègbè lálẹ́ tí ò bá dáa, á tún gbé wá. Ṣùgbọ́n eléyìí tẹ́ ṣe yìí dáa pọ̀, ó dáa pọ̀. Ẹ ń jẹ́ kó yé wa wípé ẹ ń jẹ́ ká ní sense of belonging. You are making us to be proud. We are Yorùbá, we can never be. Ẹ gbọ́ bí àwọn advert ẹ bẹ́sẹ̀ wọ́n sọ ni, wọ́n ní if it is not, nífẹ̀ẹ́ bá wọn advertise ọjà wọn ni, it can never be. Bí ò bá ti jẹ́ Yorùbá, kò lè jẹ́ Yorùbá. Ajíṣe bí Ọ̀yọ́ náà máa ń rí, Ọ̀yọ́ ń ṣe bí bàbá ẹnì kankan. Ẹgẹ́ mo sọ típíkà ń bẹ̀ wọn. Yorùbá ni Yorùbá ò mọ̀ jẹ́. Àwọn ará Èkó sáwórì, ẹ fẹ́ sọ pé ṣe Yorùbá ni? Sáwọn ará Abúlé Ẹ̀gbá, ẹ fẹ́ sọ pé òun ṣe Yorùbá ni? Wọ́n láwọn làwọn ní gbogbo ó ṣàkàgbé ẹlẹ̀ Èjìgbò, wọ́n ní Eze Ngbò náà ń pè léjìgbò. Wọ́n tún pè bìkan, wọ́n ní wọ́n ṣàdánkọ àwọn kékeré kan gbòǹgbòǹgbòǹgbòǹgbò ní Lagos State pé àwọn Ìgbò làwọn ní. Kinní kan ní tí ò mọ̀ tán rẹ̀.
Ẹni tó mọ̀ tán rẹ̀ ti ń pàtẹ ẹnìkan. Kí ló dé tẹ̀ lọ develop ọ̀dọ̀ tiyín? Ẹ sọ pé ẹ̀yin lẹ develop Lagos State, because Lagos State, ìgbà tẹ́yìn develop ẹ̀ tán, ó wá become a commercial hub. Fine, you have the brain to develop a place, right? Ní Dubai, ìgbà tó rí pé kíní kan, they need to go and develop place. Why don't you go to Anambra, Imo or Ebonyi or any other Igbo state? Ẹ lọ develop ẹ. Even you are free to name it Lagos. Tó wáyé pé orúkọ yẹn bá ní ìṣòro yín, you are free to name it Lagos. Gbogbo nǹkan tó ń ṣe l'Ékòó, ẹ wá lọ mọ̀ ṣe ń bẹ̀. Ṣé bí Alex Otti náà ti ń build port nísìn? Ta ló sọ pé kẹ́ ẹ mọ́ build port? Why are you wasting your money on somebody's land? Ẹ má jà gbọ́rú ẹ̀ mọ́ o. Ẹ jẹ́ bá ń share program. Ẹ̀yin tẹ́ bá lọ́mọ Ìgbò, tẹ́ bá ní wọn lọ́rẹ̀ẹ́, pé kọ́ má jà gbọ́rú ẹ̀ mọ́ o. Lagos na Yorùbá land. Àwọn landlord, ẹ ṣe Rufai Mọ̀súrù, wọ́n láwọn landlord, àwọn náà fà á. Àwọn landlord náà ni tó náà fẹ́ talẹ̀. Gbàtàdẹ̀ ti talẹ̀ tán sí, gbogbo ẹ̀ bá tán, ó ti ká lójú wọn báyìí. Peter Sunday, they should go back to their own country. Bẹ́ẹ̀ ni, Biafra ni. They should go back to their Biafra. They should go back. Kẹ́tì ẹ̀já nísìnyí. They should go back. Ah, báwọn jà. In fact, ó lè jáwé ìgbésẹ̀ tá à ń gbé ló jẹ́ kálukú wa tèrò orílẹ̀-èdè wa gbà. They should go back to their country. Tẹ́ ẹ bá wo meeting tá ń ṣe lórí TikTok, lórí Instagram, lórí kí lórúkọ social media yìí náà, Telegram, ẹ lọ wò wọ́n, ẹ lọ wo àwọn meeting wèrè tán ṣe ń bẹ̀. Àbáyé jà, ṣùgbọ́n nǹkan táwa ń sọ fún yín ni pé Yorùbá land lélẹ̀, Yorùbá land ni, ẹ jẹ́ ó wà bẹ́ẹ̀. Òfin ti wà o, speak Yorùbá, ṣùgbọ́n nǹkan táwa ń sọ, priority gangan tí Sanwó-Olú gbọ́dọ̀ mójútó ó ní Yorùbá nation. That's the priority. Bẹ́ẹ̀ ni, àti rí identity ṣe pé kẹta sọ náà nìyẹn, identity yẹn kó máa wà. Gbogbo nǹkan táwa náà fi ń campaign náà làwọn náà ti ń ṣe yìí nísìn. So tí awareness yẹn bá ti wà, tó rin bá ti ń lọ ní national anthem yẹn bá ti ń lọ sí pé iṣẹ́ wa fún ilẹ̀ wa, ọmọ Yíbò, bó o fẹ́ bó o kọ́, ọmọ yìí náà ọba àmọ́ mọ̀ ọ́ kọ iṣẹ́ wa fún ilẹ̀ wa orílẹ̀, bó o mọ̀ ọ́ kọ ọ́ kọ́ by fire by force. Ó ti dòfin báyìí Lagos State, iṣẹ́ wà fún ilẹ̀ wa. Láti term yìí lọ, ẹ gbọ́dọ̀ kọ́ by fire by force. Nínú BRT, wọ́n kọ́ síbẹ̀ gbàgàdà ni, ẹ káàbọ̀ sínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ akérò. Ìwọ tí ò bá tẹ́ lọ́rùn, bí n bá fẹ́ fún ọ lówó, òun pọ̀ jẹ́ Ìbò lọ jẹ dábàá gbowó ewé èrè. Bọ́ọ̀ bá ti gbọ́ ògbọ́ ògbówó nìyẹn, àjẹpọ̀ dáàṣì mi nìyẹn. Yorùbá la á sọ, torí Yorùbá dùn lédè, Yorùbá dùn lásà. Àwa la kọ́kọ́ dá gbogbo nǹkan lẹ̀ láfíríkà kó tó di pa sì bẹ̀rẹ̀ sí ní join wa. Wọ́n níbo láti rí resources? Gbogbo gold, diamond, columbite, uranium ta ní sáà tí lónìí. Gbogbo àwọn tourist center wa, Ìyáké Lake nìyẹn tí wọn ò manage ẹ̀ rárá lọ́yọ̀ọ́ State, one most number one suspended lake in Africa, tó yẹ kán build hotel, massive hotel sí surroundings ẹ̀. Owó táwọn máa pa ń bẹ̀ yẹn ní Ìyáké Lake, ẹ̀yin tẹ̀ bá máa dún àwáyé ló wà. Owó tó máa pa ní ibẹ̀ yẹn, lake tó ẹ́ pọ́ kan yóò kọ̀ọ̀run tí wọn ò mọ, tí wọn ò rí bottomless ẹ̀, ìṣe bottomless, wọn ò rópin ẹ̀. Ẹ ṣé Táíwò Ṣókọ̀yà, ẹ ṣé, you are welcome. Èyí tẹ̀sẹ̀ ń join wa, ẹ má bínú, àwọn fídíò kan ti lọ níbẹ̀rẹ̀, ẹ lè gbọ́ láti bẹ̀rẹ̀ sódà ẹ lè mọ ibi tá a dé dúró. Ànípẹ́ parí ètò yìí, a níbi ìṣẹ́jú mélòó kan tíntínní náà ni. Ó ti dàbádòfin báyìí, kí kálukú wọn kí wọ́n mọ̀ báyìí pé henceforth, bó o bá ti sọ Yorùbá nínú mọ́tò, nínú gbogbo kinní kan, is an offence. Torí bẹ́ẹ̀ bí náà bá lọ ilẹ̀ Ìgbò, bí mi bá gbọ́, mo láwọn èèyàn tó serve lẹ́nugun tó sọ pé ìgbà táwọn dó ní ṣàbáì, wọ́n láwọn ò gbédè mọ́. Ó ti di ńgbàtí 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 àwọn ò gbédè mọ́, ọ̀tí táwọn dé camp làwọn tó ń gbọ́, táwọn èèyàn ṣẹ̀ ń sọ English. So are you now telling me I will go to Onitsha and be telling them in Onitsha they should be speaking Yoruba? Does it make sense? Elkana, ẹ ṣé o. Elkana Bámidélé, Elkana Bámidélé, ẹ ṣé, mo rí yín. Peter Sunday, ẹ ṣé, mo rí yín. You are welcome, sir. Ṣé mo lè lọ sóníṣà kí n lọ mọ sọ fún wọn pé ẹ mọ sọ Yorùbá? So possible ni? Èèyàn sọ nǹkan pé nǹkan tí àwọn ọ̀ràn òun fẹ́ lélẹ́yìí. Síbi nǹkan tá à ń gbàdúrà náà látijọ́ náà nìyẹn pé let there be consciousness, let there be awareness, let our people have the mentality, let our people have the spirit, let our people have the mindset that we are Yorùbá. A lè mọ bá lọ báyìí kí àṣà wa, ẹ ṣé Táíwò Ṣókọ̀yà, kí àṣà wa mọ́ bá lọ parẹ́. If you don't speak our language, you don't embrace our culture, everything á parẹ́ now. Ẹ fẹ́ sọ àwọn adọ́rẹ́ àwọn Ìgbò tẹ́ pé kíní ni àwa láṣà lédè.
Gbogbo nǹkan wa ló pè. Rufai Monsuru, ẹ ṣé, you are welcome. Gbogbo nǹkan tiwa ló pé o. Ìdí nìyẹn tó jẹ́ wípé a gbọ́dọ̀ embrace eléyìí tí Sanwó-Olú tún ṣe yìí. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá yòókù náà, ẹ̀ ń force ẹ̀ o, ẹ̀ ń force ẹ̀ by fire by force. Ẹ jẹ́ kí a máa sọ Yorùbá láwọn ilé gbogbo ẹ mọ̀. Wọ́n ń jẹ́ kó yé mi pé Yorùbá wà láàrin one of the most láàrin seven most speak language in the world now. Ẹ ṣé Johnson, ẹ ṣé Ògbóòró, pé Yorùbá wà láàrin seven languages that they are speaking in the world now, Yorùbá, because reason tó fi rate wọn ni wípé it is now glaring that like over 15 to 20 countries now, I will bring the data so that I want to be specific, ni wọ́n ti ń sọ Yorùbá nísìn. Countries they are speaking in Cuba, they are speaking in France, they are speaking in America, in Britain, in some islands in Europe. Then they are speaking in Cote d'Ivoire, they are speaking in Togo, they are speaking in Benin Republic. Ká tó wá sọ Nàìjíríà, well, they are speaking also in Gambia and Senegal. Ẹ jọ̀ọ́, they are speaking it as official language. I'm telling you, over 20 countries are speaking one language. Ẹ wá sọ fún mi wípé they should not adopt language in his hometown, in his own soil. Ìsọkúsọ lọ̀rọ̀ yẹn o. Ọmọ Yíbò tó bá sọ irú ẹ̀ yẹ kán mi fẹ́ sọ, ẹ má jẹ́ sọ síta, ẹ má jẹ́ sọ síta. Ìsọkúsọ ni, torí wípé àṣà wa ò gbọdọ̀ parẹ́. Òun náà là ṣe ń gbé àwọn àṣà tiwa, là ṣe ń gbé. Àṣà yóò gbọdọ̀ parẹ́, àṣà wa yóò gbọdọ̀ parẹ́ rárá. A kọ́ ọmọ, a mọ̀ kọ́ wọn lédè àkọ́tọ́. Ó yẹ káwọn ìmọ̀ ní ìsìn báyìí nípa àwọn òyìnbó tí wọ́n ń kọ́ Yorùbá ní yunifásitì wa nísìn. Wọ́n wà ń Ifẹ̀, wọ́n wà ń Ìbàdàn tó ń kọ́ Yorùbá. In the next maybe 20 or 10 years now, they will now come again. Àwọn ọmọ tí wọ́n wà máa lọ sí abroad, wọ́n lọ máa fowó kọ́ Yorùbá lọ́hùn. Ah, ṣe rí i pé ojú gbà wá tì o? Ní tó ṣẹlẹ̀ ńlẹ̀ Yíbò, wọ́n fẹ́ kó mọ ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa náà, kó sí ní tó jọ o. Àwọn gómìnà wa náà, ẹ já yìn wọ́n yìnyín kẹ́ni ó ṣè míì. Wọ́n ṣe lè dáa, wọ́n ṣe lè dáa. Sanwó-Olú ṣe lè dáa, ẹ já yìn, ẹ gbé gbòòsà fún bàbá lẹ́ẹ̀mẹ́ta, gbòòsà, gbòòsà, gbòòsà. Ṣùgbọ́n nǹkan ẹyọ kan tó kù táwa ń retí, ẹ allow Sunday Igboho, ẹjọ́ ní freedom. Ẹ jẹ́ Sunday Igboho ní freedom kíkì ní ilé, torí ìlú ò fararọ, ìlú ò fararọ. Ẹ̀yin náà ti gbọ́ gbogbo àwọn bàbá àbátọ́ tí ń sọ̀rọ̀ sókè ńsìn, torí ìlú ò fararọ, ìlú ò fararọ. Gbogbo nǹkan tá à ń béèrè náà nìyẹn. Ẹ allow Sunday Igboho, ẹ jẹ́ kí bàbá ẹ ṣe nǹkan.
Tí ẹnìkan kan ò rí nǹkan kan ṣe sí. A sì bẹ̀rù Ọlọ́run. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo Yorùbá wa, àwa ṣetán aláfẹ́ pọ̀yà lórí ilẹ̀ bàbá wa. Àwọn kan wá ń sọ pé à ní right, ẹni tó bá ti bí sílùú kan. Ṣé ẹ̀yin lẹ̀ ń rìn àwọn Fúlàní yẹn sẹ́kọ̀ọ́ ọmọ tí wọ́n tó ń ṣe ni? Ẹ̀mí là ní right.
Òní jẹ́jẹ́ rẹ ló jókòó, ó ní alága fẹ̀yìntì.
Ẹ gbọ́ nǹkan tó lóye sọ, ẹ gbọ́ nǹkan tó sọ. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ ń like, tẹ́ ń ṣe àtẹ̀sọ, ẹ jẹ́ bá pín ètò yẹn, jẹ́ kó lọ fà. Ẹ jẹ́ bá wa pín, ẹ jẹ́ kó lọ fà. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ wa yẹn. Ẹ tún pàdé wa lálẹ́ fún Gbáǹkọ́gbì. Gbáǹkọ́gbì lẹ́ẹ̀túgbọ́ lálẹ́ òní, ìyẹn tún ní agbára o. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. ICTV yín náà lélẹ́yìí. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa.